Olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí pé ẹ káàbọ̀ sí orí àkótún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa wípé ẹ ṣé gan ni o, ẹ tún káàbọ̀ sí abala àwọn ètò wa. Abala kejìlá wa yìí, àti ṣe abala àkọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní ìkéde méjì kan tí mo máa sáré fi sí ọwọ́ iwájú. Alákọ̀ọ́kọ́ ni wípé gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti bá wa dá sí ọ̀rọ̀ bàbá Mohbad, adúpẹ́dúpẹ́, adúpẹ́, akíyín gan o. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣì ní lọ́kàn láti dá sí i láàrin ìní sọ́la, òun náà la máa dá dúró tá a máa fẹ́ hand over owó yẹn fún bàbá Mohbad. Tó bá wá jẹ́ pé ẹ ní lọ́kàn tó wù yín lọ́kàn láti bá wa dá sí i, a kí gbogbo àwọn tó ti dá sí i, a kí gbogbo àwọn tó ti ran bàbá Mohbad lọ́wọ́ through iléeṣẹ́ QH Radio, a kí yín pé ẹ ṣé gan. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà fẹ́ ṣe ṣùgbọ́n kò sí. Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ó wà but bóyá torí pé busy ni ò jẹ́ kẹ́kẹ́ ráyè láti send ẹ̀, aláyè láti sọ fún yín pé èní mọ́júmọ́ ọ̀la náà la máa end ẹ̀. Ẹni tí kò bá ti ráàyè, bóyá busy ni, tí ò bá ti ráàyè ṣe lè ní sí ọ̀la, a jẹ́ pé kẹ́yìn máa wulẹ̀ send ẹ̀ mọ́, torí pé tá a bá ti fún ọ lówó yẹn, kò nídìí kẹ́ tó send owó yẹn sí wa mọ́. Ó dìgbà míì tá a bá tún nídìí ìrànlọ́wọ́ fẹ́ lómi nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ kó kàn wù yín lọ́kàn pé yín náà ṣàfẹ́ kópa, ẹ fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, èní mọ́júmọ́ ọ̀la òun náà la máa dá dúró. Tá a bá dẹ̀ ti dá dúró, ó ti tán síbẹ̀ nìyẹn. A ní fẹ́ kẹ́nikẹ́ni tó send owó sí wa mọ́, torí pé àti kúrò ní chapter yẹn. Tó bá dìgbà míì tá a bá tún nídìí owó nìyẹn. Ṣùgbọ́n tẹ bá wá ní lọ́kàn, ẹ̀yin náà lè ṣe láàrin èní sí ọ̀la. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ọjọ́ ìbí, a ti máa ń sọ fún yín, a dẹ̀ ti máa ń kéde fún yín wípé Àdùfẹ́ Akéwì ó wà nílẹ̀ fún yín láti bá yín fi ewì gbé birthday yín lárugẹ, ìyẹn ọjọ́ ìbí. Bóyá ọmọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí ni o, ọkọ yín ni o, tàbí ìyàwó yín, tàbí ẹ̀yin gangan, tàbí ìyá tàbí bàbá yín. Kódà bàbá àti ìyá tó bá ti kú, Àdùfẹ́ tó máa ń kéwì, tẹ́ bá fẹ́ kí bá yín fi ewì ṣe ìrántí wọn, ìyẹn remembrance. Kókó tá a fẹ́ fàyọ ni pé fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe birthday, tẹ́ fẹ́ kí bá yín fi àwọn ìjìnlẹ̀ Yorùbá kí oríkì, kí bá yín kí ọlọ́jọ́ ìbí kórìí ẹ̀ dẹ̀ máa wú, gbogbo ẹnikẹ́ni, bóyá ọmọ, bóyá ìyàwó, bóyá ọkọ, bóyá bàbá tàbí ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣe ọjọ́ ìbí ní apá ọ̀dọ̀ yín, ẹ kàn sí wa. Àdùfẹ́ Akéwì máa bá yín ṣe, tó dẹ̀ jẹ́ pé ó máa dùn gbọ́ngbọ́n máa kàn sí i. Tó ó yá o, Àdùfẹ́ Akéwì ní ṣókí.
Ẹ jẹ́ kó bá wọn jó ẹ, ẹ jẹ́ kó bá wọn jó wá. Ìdòwú màmá lónìí bèjì, ẹ jẹ́ kó bá wọn jó. Ìdòwú ẹlẹ́sà odò o, ọlọ́pàá ejò gúngùn gbọ́rọ̀gbọ́rọ̀ o, àríbèjì bá ṣeré o. Ìdòwú àríbèjì kò nọ́mọ́ su. Ìdòwú ọmọríjà ó bá wọn dẹ́gbà ọ̀nà odò nílé yín o, ọ̀kan orí ilé o, ọ̀kan gbọ́rọ̀ lóko, ọ̀kan gbọ́rọ̀ lódò. Ebóhùn náà kò rí ké Ìdòwú. Ìdòwú gbó, Ìdòwú àbí ìkéré létí o. Ìdòwú bá sùn á sì máa játọ́. Ìdòwú òkú kíkí ń sọ̀rìn ìdí rárá o. Ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ bá Táyé Lolú àtọmọ Kẹ́hìndé ṣe eré. Ìdòwú o, Ìdòwú ọmọ akin o, Ìdòwú abọ́bàjẹun abájòyè ṣeré. Ebóhùn náà kìdòwú o. Ìdòwú ló ní ìbejì o. Ìdòwú o, bẹ́ẹ̀ bá ti rí ìbejì, òun ńlá kọ́ni lẹ́yìn ìbejì, òun ladarí o, òun ní máa dúró sí ìbejì níjọ́ gbogbo, ní ìgbà gbogbo. Wọn mo ṣe bí díẹ̀ ní Tàlàbá nínú ìbejì. Ẹbí Ìdòwú ló lọ́mọ ẹdùn agbórí igi rẹ́tẹ̀rẹ́tẹ̀ o. Ìdòwú ló lọ́mọ ẹdùn o. Ìdòwú o, òun ló ní Táyé Lolú, òun ló lọ́mọ Kẹ́hìndé o, òun ló wá ìkẹta wọn tó ṣe pabambarì. Ọmọ akin kúkú ni ọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́kun rẹ́rẹ́, ẹ kàn sílé iṣẹ́ QH Radio níbí o. À ń bẹ fún yín ní sẹpẹ́sẹpẹ́. A ó bá yín jò gbogbo rẹ̀ pọ̀ tó bá dodindi.
Á dodidi pa pa pa.
Ẹ bá ti Ó jẹ́ kó mọ òkú àgbà. Ó jẹ́ ìyàwó kan lẹ fẹ́ ṣe.
Pàápàá.
Ẹ gbà o. Àwọn abẹ ní kalẹ̀ fún yín o.
Ayé bọ̀bọ̀ dà.
Ọmọ wa níta ní kéwì adùn sí ilé tí o. Bẹ́ẹ̀ ni làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n.
Wọ́n wí Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n sọ àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olórí ìrì ọmọ.
QH Radio Center lè mi ṣe. Ayé gbẹ̀ngbẹ̀ wájú kù lẹ́rọ̀ lẹ́rọ̀, àbí ṣé kò ṣe lẹ́rọ̀ lẹ́rọ̀?
I wish my name is Idowu, màá náwó fáfífẹ́.
Ah, ẹ̀yin tẹ́sí pé tẹ́sí tó pé tẹ́ bá sọ ẹ́ ní tẹ́ bá sọ ẹ́ mọ́ ọjà tó ṣé owó pé mọ́ ọjà tó lẹ́wàá sọ ni.
Mi ṣe Ìdòwú.
Ok, àdúpẹ́, àdúpẹ́.
Màá náwó fáfífẹ́.
Àwọn èèyàn fi ìpè kan ránṣẹ́, wọ́n ní kí a bá wọn wọ́n ti kà á kó microphone tí wọ́n fi ń sọ̀rọ̀. Wọ́n gbàgbọ́ pé nǹkan tí àwọn bá ti rán wa, àwa náà ni iṣẹ́ máa bọ̀ wá fún lórí topic yìí. Wọ́n ní ilé tí Mohbad kú sí, àwọn èèyàn kan wà tí wọ́n dúró tí wọ́n bá mi jiyàn, wọ́n ní Mohbad ló ní ilé tó kú sí. Ṣùgbọ́n mo ti láyé àwọn èèyàn, mo ní bàbá ẹ̀ sọ pé kì í ṣòun ló ní ilé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ tí bàbá ẹ̀ bá dáṣà sọ, bàbá ò lè mọ̀ tí wọ́n ní kódà gan àwọn níbọ̀ pọ̀ tí wọ́n jọ ń gbé. Ẹ̀yin tí wọ́n ti fi ìròyìn yẹn jẹ wípé Mohbad ló ní ilé, Mohbad kọ́ ló ní ilé tó ń gbé o. Wọ́n ní ó rent ilé yẹn ni. Wọ́n láwọn níbì kan tí wọ́n kọ pé Mohbad ra ilé 170 million, ẹ̀kan rí gbà yẹn ni o. Mohbad kọ́ ni.
Àwọn frame talk ní.
Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ social media o. Wọ́n láwọn kan tiẹ̀ tó ń kí ẹnìkan tiẹ̀ sọ fún mi níjọ́ kan, wọ́n ní àwọn ríbi tí àwọn èèyàn ti ń congratulate Mohbad. Mo níṣẹ́ tí Mohbad dúró báyìí tí wọ́n dẹ̀ ń congratulate ẹ̀ níṣẹ́jú ẹ̀.
Tẹ́lẹ̀ ń bọ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo lọ́ yẹ send ẹ̀ sí mi. Ìgbà tí wọ́n máa send ẹ̀, ó jẹ́ pé TikTok ẹnìkan tí Mohbad ò tiẹ̀ sí ń bẹ̀. Mo ní mo sọ fún yín, Mohbad ò sí níbi nǹkan tẹ́ ń sọ yìí. Wọ́n náà dẹ̀ níbi kan náà tí Mohbad ti post ẹ̀. Mo ní tó ti post pé òun ra ilé. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo lọ́ yẹ send ẹ̀. Ìgbà tí wọ́n send ẹ̀, ó jẹ́ TikTok ẹnìkan tí tó nǹkan wá bó ṣe máa trend tiẹ̀. Mo ní mo sọ fún yín pé ẹ ẹ̀ lè rí ibi tí Mohbad ti post ilé wípé congratulations to me, òun ti ra ilé tuntun. Mọ́tò rẹ̀ tí Range tó lọ ná, gbogbo wa la fojú rí. Ibi táwa ń lọ àti ariwo tá a fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó tó bá wa pa sókè ni pé Range yẹn, ṣé Mohbad rà ni àbí kò padà ra mọ́tò yẹn mọ́? Torí pé nǹkan tá a gbọ́ ni pé Mohbad ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé Range yẹn ni, wọ́n dẹ̀ ló ti san nínú owó Range. Ibi tá à ń lọ nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nílé àtẹ̀yin tẹ́ wà ní òkè òkun, kájọ pariwo, kájọ béèrè, àbí nǹkan tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, bóyá kí ẹ̀yin náà ó sọ jáde, bóyá ẹ ti gbọ́ nǹkan kan pa ẹ̀ rí. A máa fẹ́ kí ẹ̀yin ìyá wa kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn tó bá jẹ́ pé ẹ ti gbọ́ nǹkan kan nípa ẹ̀ rí. Nípa ti ilé tí wọ́n ní Mohbad ló rà á, Mohbad kọ́ ló ra lé. Ilé rent ni wọ́n pè é, kò ń ṣòun ló ra lé yẹn o. Ìdí gan nìyẹn tí bàbá yìí fi ń tẹnu mọ́ àwọn ilẹ̀ tí àwọn Wùmí àtìyá ẹ̀ ti bá Mohbad rà pamọ́. Ilẹ̀, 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 ilẹ̀ là ń gbọ́. Mohbad ò tí ì ra ilé o. Ṣùgbọ́n nípa Range Rover ẹ̀ tí ó lọ ná, wọ́n ní ká bá wọn ṣèwádìí. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yin fans wa náà ti gbọ́ nǹkan kan pa ẹ̀, wọ́n ní kí lè gbọ́ pa ẹ̀ pé ṣé Mohbad pàpà ra mọ́tò yẹn? Tó bá jẹ́ pé ó rà á, ibo ni mọ́tò yẹn wà? Tó bá jẹ́ pé kò rà á títí tó fi jáde láyé, owó tó ti san kọ́, ṣé wọ́n ti gbà padà lọ́wọ́ dealer ní àbòṣìwà ń bẹ̀? Káwọn mọ̀lẹ́bí Mohbad lè mọ ibi tí wọ́n fẹ́ trace owó mọ́tò yẹn tàbí mọ́tò yẹn sí. Nǹkan ló ti san owó ìdajì nínú mọ́tò yẹn, wọ́n ní ṣùgbọ́n kò tí ì lọ gbé mọ́tò yẹn títí tó fi kú. Tó bá jẹ́ pé ó ti sanwó mọ́tò tán, mọ́tò yẹn ń kọ́, ibo ló wà? Tó bá jẹ́ pé kò tí ì sanwó yẹn tán, ìdajì ló san, owó tó san sọ́wọ́ dealer yẹn, ibo ló wà? Onìkan tí àwọn èèyàn ní ká bá wọn béèrè. Wọ́n mọ̀ pé tá a bá ti pariwo kíní ẹ̀ jáde, ó máa rìn lọ́nú ayé, ó máa lọ sọ́dọ̀ dealer, ó máa lọ sọ́dọ̀ àwọn ẹbí Mohbad, ó máa lọ sọ́dọ̀ àwọn ẹbí Wùmí àti Wùmí fúnra ẹ̀. Tẹ́nìkan bá ti fẹ́ jẹ kíní ẹ̀ mọ́lẹ̀ tẹ́lẹ̀, á mọ̀ pé òkú àparò lélẹ́yìí o, kò ṣeé gbé. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀nà méjèèjì tí wọ́n pín sí òun ní ọ̀rọ̀ property Mohbad yìí o. Ọ̀nà méjèèjì tó pín sí nìyẹn o.
Ha, ẹ ṣe olóòtú. Mo kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ alẹ́ kan sí pé a kú àsìkò yìí. Nípa ọ̀rọ̀ ilé tí ẹ kọ́kọ́ sọ nípa bóyá ilé tí Mohbad ń gbé, wípé bóyá ò rà ni àbí pé bóyá òun ló ní àbọ̀ nǹkan ló ní. Lóòótọ́, nígbà tí Mohbad ṣaláìsí, Ìgbà yẹn là ń rí lórí àwọn fọ́nrán kiri pé Mohbad ra ilé tó wọ́ tiye tó tó báyìí, Mohbad nílé tó wọ́ tiye tó tó báyìí. Kí Mohbad tó kú, àwọn tí kí Mohbad kú oríire pé ó kú ìnáwó ilé igbá àwò. But at the end of the day, ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers kan kàn sọ tiwọn ni látàrí pé ìgbà tá a máa gbọ́ real information tá a máa dì mú ni pé ilé tí Mohbad ń gbé, ilé rent ni. Ó rent ilé ni, kò kọ́ ilé, kò dẹ̀ tí ra ilé kankan.
Ìtẹ́yìn náà gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀.
Because àwọn kan wá náà kórílé kan tí wọ́n kọ 170 million.
Real information tá a gather ni.
Mo ní à ebi Facebook ni anything lọ́ lè kọ.
Facebook tó fẹ́ trend ni, wọ́n kọ ìkọkúkọ àti tó bá wù wọ́n. Ilé tó ń gbé tí Mohbad ń gbé, ṣé bí nínú àwọn ọ̀rọ̀ tá à ń jíròrò gan, ṣe bọ́rọ̀ landlord jáde ńbẹ̀? Dábàá gbàgbé.
Táwọn yẹn fi sọ pé ṣé kámẹ́rà wà nílé yẹn?
Wà nílé ipò ẹ̀kí landlord. So tó wá jẹ́ pé Mohbad ra ilé ní àbọ̀n lónìí ilé, kí ló àtúwọ́ wá landlord kiri?
Náà nílé wà lánàá.
Ilé tí Mohbad wà, ilé rent ni.
Ariwo ẹ̀gbọ́n wá tiẹ̀ lọ sókè jù bẹ́ẹ̀ lọ.
Ètò kọmílómi jù ní ọ̀rọ̀ ọkọ̀ tẹ̀ ń sọ.
Gbogbo ìyẹn tó lọ mẹ́rìndì yẹn.
Ọ̀rọ̀ ọkọ̀ tẹ̀ ń sọ yìí, níwọ̀n ìgbà tá a ti mọ̀ dájú pé owó Mohbad, àkáǹtì ìyá Wùmí ló wà àti àbúrò ìyá Wùmí. Ǹjẹ́ àwọn bóyá wọ́n ti lọ sanwó balance gan, torí kò sí nǹkan tí Mohbad bá ṣe tí Wùmí ò mọ̀ sí.
Ìdí tá a fi ń pariwo jáde nìyẹn.
Lẹ́nu ìgbà tí Mohbad ti lọ san part payment, kò lè san kí Wùmí má mọ̀ sí. Bóyá ńgbà tí ó dẹ̀ ti jọ́ lọ ní pé yìí tó dẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n ń control account, wọ́n lè ti lọ san balance káwọn wá pamọ́ síbì kan.
Àbí balance lè má sí bẹ́ẹ̀ mọ́.
Tàbí kí balance lè má sí ọmọ kí dealer ti ṣe kí ni kó má sọ̀rọ̀ nípa ọkọ̀ mọ́.
Ìdí tá a ṣe ń béèrè nìyẹn.
Èmi ò bá pé ọ̀rọ̀ lè débi pé kí dealer gbàgbé. Wùmí smart jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lè ti san balance owó ọkọ̀ kan lọ wá ọkọ̀ kalẹ̀ síbì kan títí di ẹjọ́ case fi máa lọ nílẹ̀. Bí mo ṣe rí àárín tí ọkọ̀ yẹn nìyẹn. Tó tẹ́ bá wọnú ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ náà nípa wípé àwọn ìyá ọmọ ẹ̀ Wùmí, wọ́n bá Mohbad ra ilẹ̀, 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 ilẹ̀ làwọn.
Bàbá Mohbad tẹ̀lé mọ́rọ̀ ilẹ̀ yẹn gan.
Ǹjẹ́ ní ìsìn kan ṣáà tẹ̀ wò bí wọ́n tẹ̀ ti talẹ̀ kú ẹyọ kan gan báyìí?
Kò Kò sẹ́ni tó fẹ́ mọ̀.
Báwo la ṣe mọ̀? Yes, àwọn náà máa ṣe agbátẹrù ilẹ̀, gbogbo ilẹ̀ tó máa rà kiri nígbà tí ó dẹ̀ sí mọ́ láyé, àwọn bí àwọn ti fi lè ṣe business báyìí, àbáwọn ti talẹ̀. So nípa ọ̀rọ̀ ọkọ̀ yìí, ní tó ṣókùnkùn sí yẹn ni o, ní tó ṣókùnkùn ní olóòtú. Lóòótọ́, ọ̀rọ̀ gidi lẹ́dẹ̀ gbé kalẹ̀, torí pé ògùn olóògùn ni, ògùn olóògbé ni, ó yẹ ká mọ̀ mi tó wọlé sí. Ògùn olóògbé ni, òun ló ṣiṣẹ́ rẹ̀. Kálọ́mẹ̀pọ̀ lọ́jọ́ máa dé ni ebi kò ní lọ san part payment.
Ah, ọ̀dẹ̀ ni bó ṣe ń jáde káàkiri, wọn lọ́kàn wò Mohbad ò balẹ̀, wọn lọ́kàn rí ò balẹ̀.
Ká ní pé kó mọ̀ pọ̀ lọ́jọ́ máa dé ni, kò ní lọ san part payment Range Rover yẹn.
Ṣé ẹ̀kọ́ gbogbo wa la rí nígbà tó lọ síbẹ̀?
Ṣùgbọ́n for the fact that ó ti san part payment, Wùmí dẹ́ mọ̀ sí kó ti san part payment, ibà káǹtì ìyá Wùmí lówó wà. Eléyìí ò ṣe nǹkan tí wọ́n á làágùn sí. Wọ́n á ti lọ san balance, wọ́n á ti wa ọkọ̀ lọ park pamọ́ síbi kan lótú títí tí ẹjọ́ máa fi kúrò nílẹ̀. Tí ẹjọ́ bá wá kúrò nílẹ̀, tí òun bá wá rò bóyá òun máa jàre nínú ẹjọ́ tó ti ṣọ́ọ̀bù máa jẹ̀bi kó ń bẹ̀ ni, tí wọ́n tún á parí ẹjọ́, á wá padà bọ̀ sínú ayé. Wọ́n á máa flout ọkọ̀ kiri lórí TikTok, lórí social media.
Dísìn gan.
Ṣe ká lè mú torí pé case ti parí.
Wọ́n ní Naira Marley ra Lexus fún nígbà tó wà ní Marlian House. Lexus yẹn gan, wọ́n ní wọn mẹ́rin tó wà káàkiri. Àwọn kan tiẹ̀ fẹ̀sùn kan Darosha gbà pé Darosha ló wọn mọ́tò yẹn kiri bò, Darosha ló ń wà. Wọ́n dẹ̀ ní wọn rí ìdí Wùmí.
Wọn ò rí ìdí Wùmí.
Bìkan ṣé ọ̀rọ̀ wá dàbí àti ẹ lọ tìdí mọ́tò bọ̀ bìkan tí ẹ lọ park ẹ̀ pamọ́ sí.
Kò sí mọ́tò ní Marlian House lọ́dọ̀ àwọn Naira Marley. Bí ọ̀rọ̀ tí mo sọ ń pọ̀rọ̀ Range Rover náà ni nǹkan kan náà lọ̀rọ̀ yìí mú jáde. Gbogbo àwọn kan báyìí, wọ́n á lọ wá kalẹ̀ pamọ́ síbi kan ní olóòtú títí tí ẹjọ́ yà fi parí, nítorí wọ́n mọ̀ pé táwọn bá ti ń wá ọkọ̀ Mohbad kiri, ọkàn àwọn èèyàn máa ṣí sí nípa ọ̀rọ̀ justice for Mohbad pé àwọn làwọn wà ń di ọ̀rọ̀ ẹ̀, àbáwọn kọ́ làwọn wà ń di ẹ̀. So gbogbo nǹkan tó wá jẹ́ bí mọ́tò Mohbad, wọ́n á lọ wá pamọ́ ni. Wọ́n yìí lọ wá pamọ́ kan sílẹ̀ àwọn ìyá Wùmí tàbí sílẹ̀ àwọn family àwọn Wùmí.
Wọn ò lè trace tó lọ́mọ ìpínlẹ̀ táwọn lọ wà pamọ́ sílé ìyá Wùmí, wọ́n lè trace àwọn débẹ̀, wọ́n lè lọ wà pamọ́ sílé àwọn ẹbí wọn kan. Nígbà fi mú ìyá Wùmí àti àbúrò ìyá Wùmí ní àkáǹtì Mohbad lọ́wọ́. Olóòtú, ọ̀rọ̀ yìí tá a bá ń sọ gan, ó máa ń dàbí tuntun sí mi bí ògbóró ẹ̀rí o. Ìyá ìyàwó àti àbúrò ìyá ìyàwó, ó wá wọn nínú àwọn náà ń du àkáǹtì ọkọ ọmọ wọn.
Kódà kò jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ ni, kó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ gangan lọmọkùnrin yẹn ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí tẹ̀yọ̀ bá tiẹ̀ design tàbí tí ò bá mọ̀wé rárá, ebó ń tọ̀ wọ́n aṣá tiẹ̀ ní aṣá ní nǹkan kankan, bó ṣe pé kó fi kọ́kọ́ hé nìkan, ó lè kọ́ hé lásán.
Kátà sọ pé tó lọ school, tó parí school, tó lè mọ tó ń ṣe, tó ń kọrin. So àwọn ọkọ̀ tí ó ṣe ọ̀dà tó sọ part payment àti Lexus tó ń lo, ọ̀rọ̀ ẹ̀ ṣókùnkùn sí yàn. Bàbá rẹ̀ ṣe pariwo jáde sí láti tètè máa rí ojú tòrò ọ̀rọ̀ níbi tí.
Ìdí nìyẹn nígbà tí bàbá yẹn pè mí lẹ́nu pé ẹ dákun, ẹ bá wa pariwo ọ̀rọ̀.
Wọ́n lóòótọ́ àti lódodo pé Lexus yẹn wọ́n wà pamọ́ síbi kan ni.
Torí pé ẹni tó bá ti ń gun Lexus yẹn gan káàkiri ń sìn.
Kiri àbẹ́nìkan ni wọ́n wà kiri. Ẹ mọ bára ṣe ń ka àwọn èèyàn, a lè sọ pé ọ̀dọ́ ní react ká lọ attack ẹ tó bá wà.
Ẹni tó bá wà á tàbí kọ́ lọ dáná súnmọ́ ní mọ́tò yẹn.
Mọ́nú mọ́tò. Wọ́n ṣe wọ ọkọ̀ yẹn pamọ́, ṣùgbọ́n nípa tí Range Rover yẹn tí mo bá ti san part payment kò
A gbọ́dọ̀ mọ ibi tó wà.
Wọ́n ti san balance mọ́tò, wọ́n ti lọ wá kalẹ̀ síbì kan kí ẹjọ́ ìfi parí ni.
Ẹ̀yin ìyá akílẹ̀ yìí náà gbọ́n pa ọ̀rọ̀ yìí o, ẹ máa bá wa tẹ̀lé o.
Wọ́n ti lọ wá kalẹ̀ síbì kan kí ẹjọ́ ìfi parí. Tẹ́jọ́ bá parí, kò ní tó oṣù kẹ́ máa rí Wùmí tí ó gbé Range Rover yẹn jáde.
Ó pọ̀ sí ìṣà.
Olóòtú, ó pọ́ sí ẹ tó kú ti kú, ẹ tó kú ní tiẹ̀ gbé. Tó bá lè lọ ṣe ẹjọ́ tọ́tẹ́jọ́ lọ fẹ́ Wùmí pé kó máa kán pẹ̀ pé kó máa lọ lọ́yà tàlàfíà, ẹ máa rí tá a bọ́ sínú ayé. Ó lè lọ ṣe party gan, ó lè lóun ṣe birthday, kó gbé Range jáde. Tó máa question wò pé wọ́n ló ti rí mọ́tò, kò sẹ́ni tó lè question wò mọ́, kò sẹ́ni tó lè bí wò.
Ah, ikú mà dúró o.
Níwọ̀n ìgbà tó pé títí di sí wọn lè bí ìyá Wùmí àti ìyá ìyá Wùmí pé ẹ wá, wọ́n ní ọwọ́ yín ni Mohbad kówó sí, àkáǹtì ló kówó sí, èló ló wà ń bẹ̀, èló lẹ́nà kù, níbo ló wà, àti ìrìn tó bí wọ́n dì sí ìjọba kò lè béèrè sótọ́ bí mújọba tí wọ́n lè béèrè dì sí kí wọ́n lọ́kọ̀ tá a wá ń sọ.
Àsìkò ìgbà kan la gbọ́ pé àwọn member, àwọn House of Assembly, House of Representative, tí wọ́n ní wọ́n fẹ́ jà fún property Mohbad.
Rep. Wọ́n dìde, wọ́n bẹ́ẹ̀.
Ní tó dùn wá wọ́n.
Wọ́n stand up nínú house tó sọ ń gbà yìí.
Nígbà yẹn àfi wẹ́lu.
Ṣé rí olóòtú?
Àfi wẹ́lu.
Àárọ̀ tí mò ń wo program kan ní TVC Your View, wọ́n gbé commissioner of police wa. Àwọn ìgbà táwọn èèyàn ń pè wọlé, àwọn èèyàn ń sọ ẹ̀dùn ọkàn wọn tó jẹ́ pé ẹ tó bá wo program yẹn gan, commissioner of police gan àti sọ̀rọ̀ gan, àti sọ̀rọ̀ àti dá ọ̀fẹ́sẹ̀ gan lè fún gbà mí.
Nígbà tó rí nǹkan táwọn èèyàn tú síta.
Program àwọn tí wọ́n interview wọn abẹ wọn pé kí commissioner má bínú o, lórí báwọn ṣe ń béèrè question pé bí ara ṣe ń kan àwọn èèyàn ṣe ń béèrè question wípé kí ló dé tó jẹ́ wípé nígbà tí àwọn kidnappers tó bá kidnap àwọn èèyàn tán, àwọn kidnappers àtún ní gọ́sà sọ fún wa pé ẹ má lọ fẹjọ́ sùn ọlọ́pàá kankan o, torí ọlọ́pàá tẹ́ bá lọ fẹjọ́ sùn, àwọn ọmọ orúkọ ẹ̀ tẹ́ lọ fẹjọ́ sùn àti station tẹ́ lọ. Wọ́n dàbí ọ̀dọ̀ dídé tó bá lọ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá, àwọn kidnapper yẹn máa ń jẹ́ káwọn ọmọ ẹ̀ pé station báyìí lè lọ. Wípé báwo làwọn kidnapper ṣe ń mọ̀ tí bá ṣe pé àwọn kan wà náà ọlọ́pàá tó jẹ́ pé wọ́n ń bá wọn kidnappers ṣe pọ̀.
Wọ́n á tún sọ fún ọ pé ẹsẹ̀ kù ní police station bí báyìí.
Ṣe báyìí báyìí bẹ̀ lọ. So àwọn tó ń kọ́ wọn lédè fi yá wọn ọlọ́pàá yẹn pé ọkàn wọn ò balẹ̀ lórí ẹ̀yìn tẹ̀ ń wọ yúnífọ̀mù mọ́. Ó bẹ́tà kankan mọ́ ní ọlọ́pàá gan mọ́ ká mẹ́ pé ó kálukú ń sá fún ẹ̀mí ara ẹ̀ ni. So ẹ̀yin náà wọ́rọ̀ tó wá lẹ́yìn nísìn ká tó tẹ̀sán pa fẹ́ pariwo jáde ni pé níbo ni mọ́tò tí Mohbad rà tó ṣe part payment, níbo náà yọjọ́ ọ̀rọ̀ ẹ̀ sí? Àwọn ọlọ́pàá ló tiẹ̀ ká ti dìde sí ọ̀rọ̀ yìí.
Ló yẹ kán dìde sí i.
Tó bá lé pé lóòótọ́ lẹ dìde fọ́rọ̀ justice for Mohbad, irú àwọn tó yẹ kẹ́ dìde fún náà nìyí náà. Irú àwọn tó yẹ kẹ́ dìde fún nìyí. Kọ́lá kọ́kọ́ wọlé lẹ́ẹ̀kan ní first program wọn pé Wùmí gan ń tà láti padà lọ sí ilé Mohbad, ilé tí wọ́n ti tì pa. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ebo ti kú ń bẹ̀.
Kò dẹ̀ sẹ́rù mbẹ́.
Kó dẹ̀ sẹ́rù mbẹ̀. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
So mi ò trust Wùmí nípa ọ̀rọ̀ mọ́tò part payment yẹn, tó dẹ̀ jẹ́ pé ìyá ìyàwó ẹ̀ ló àkáǹtì ìyàwó ló wà. Àtẹ́kùn ìyá ìyàwó, wọ́n á ti san payment ẹ̀ balance, wọ́n á ti lọ wọ ọkọ̀ pamọ́ síbi kan títí tí ẹjọ́ á fi parí. Ìta lè ṣe náà ju pé ká pariwo síta lọ.
So ó possible kẹjọ parí, ká padà kí wọ́n padà gbé Range jáde.
Tí ẹjọ́ bá parí, tẹ́jọ́ bá fẹ́ bọ̀ Wùmí igbe kò máa kán pẹ̀ olóòtú aflọ́ọ̀tì range jáde o. Ìgbà yẹn máa ráwọn màdàmú ẹ̀tọ́ àtúntò wá jáde padà máa bá dúpẹ́ àwọn Ìyábọ̀ Òjó.
Ẹ dẹ̀ ti parí ọ̀rọ̀ kan, ẹlẹ́ni tó kú ti kú.
Ẹ tó kú ti kú.
La fi máa ń sọ pé má jẹ́ ká pa ẹ o.
Ẹ tó kú ti kú. Irúgbà tó lọ ra range yẹn tó san part payment, èbó yẹ ó yẹ kó jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ sí i.
Ah!
Daddy, ibi tí mo lọ ni o, ibi tó dé ni, ibi tí mo bá dé ni.
Nǹkan báyìí ni mo lọ ṣe ń bẹ̀ o.
Ó yẹ kó jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ sí i. Ṣùgbọ́n ṣé tó tẹ̀ ti jẹ́ pé gbogbo owó show, àkáǹtì ìyá ìyàwó ló ń lọ. Ètò jẹ́ mánéjà náà tó náà ti gbàbọ̀dè, ìyẹn náà lè voice out, kó lè voice out gbé bọ́ọ̀lù àti máa sanwó sí àkáǹtì ìyá ìyàwó.
Ah!
Bàbá ẹ̀ wà láyé, o sanwó sí àkáǹtì bàbá tó jẹ̀yà lórí ẹ̀.
Lóòótọ́
sanwó sí àkáǹtì tiẹ̀ fún àìtó bàbá ẹ̀ lu àkáǹtì ẹ̀ pé kó máa sanwó sí. Èyí bàbá tó bí ẹ lọ́mọ àbẹ̀, bàbá tó jẹ̀yà lórí ẹ̀ tí wọ́n kan fẹ́ náà rẹ̀ sọ pé bàbá tó jẹ̀yà lórí ẹ̀ wà ń bẹ̀.
Àti pé kí ló lè mú tó sọ pé òun fẹ́ fowó sínú àkáǹtì òun, bí ó bá jẹ́ pé wọ́n ní wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n fi ti Sátidé lọ́wọ́.
Wọ́n gbé Sunday àti Monday lé lọ́wọ́ ni.
Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà.
So yìí tá a lè ṣe ojú pé ká pariwo lórí social media lọ.
Ìdí tí bàbá yẹn ṣe sọ nìyẹn o.
Wà.
Wọ́n ní
Lexus àti Range Rover tuntun tó ti ṣe part payment, níbo ló wà?
Especially Range tí ó lọ san part payment tí ò dẹ̀ tí ì gbé.
tuntun
Níta ṣe sọ̀rọ̀ ni pé kọ́mọ̀jẹ̀ pé wọ́n ti gbàgbé owó sọ́dọ̀ dealer, àbí mọ́tò ti bá bòmí lọ.
Olóòtú, èmi tí ń tòótọ́ lọ́dọ̀ tèmi o, Wùmí ò Wùmí smart ju pé ká gbàgbé ó sọ́dọ̀ dealer lọ. Torí gbogbo ohun tí Mohbad bá ń ṣe ni Wùmí mọ̀. Eléyìí ò dẹ̀ lè jẹ́ òkùnkùn sí Wùmí pé Mohbad lọ san part payment fún mọ́tò, kò lè ṣókùnkùn sí.
Ṣé bó ṣe wà yẹn lásán pẹ̀lú bọ́ọ̀lù bí kálukú ṣe ń pariwo justice náà, ṣé kó tún lè rántí pé bóyá kò lọ gbowó balance Range àbí kò lọ gbé Range pamọ́ síbi kan?
Olóòtú, àwa tí kú Mohbad kẹgbẹ̀gbẹ̀gbẹ̀ là ń pariwo pé justice for Mohbad. Ǹjẹ́ ṣé Wùmí ti jáde lórí social media pé justice for Mohbad?
Ah.
Ebi ẹnu jọ mẹ́ta ló jáde lórí TikTok tó ń jó, ló jáde ló ń jó lórí TikTok tó gbọmọ dání. Irújó wo ló ń jó? Ṣé jó pé òun ti rẹ́yìn ọ̀tá òun ni àbí báwo? So kò jọ mí lójú pé tí Wùmí tó bá ti lọ withdraw owó lọ́dọ̀ ìyá ẹ̀, ìwò fẹ́ lọ san part payment range yẹn, kẹ́dẹ̀ lọ wá kalẹ̀ sí. Torí ta ni dealer fẹ́ sọ fún pé kò lè gbọ́kọ̀ kó mbẹ̀? Bóyá wọ́n tún jọ lọ gan sanwó ọkọ̀ gan ni, ta ló túmọ̀? Bóyá wọ́n jọ lọ sanwó ọkọ̀ ni.
Ìyẹn tani àti tani?
Ìyẹn Wùmí àti ẹ ẹ ẹ ẹ Mohbad.
Ok, nígbà tó san part payment.
Yes. Kò dẹ̀ lè padà lọ kí dealer sọ pé òun ò mọ̀ rí. Kò lè bí pé báwo tiẹ̀ ṣe jẹ́.
Kódà bí òtẹ́lẹ̀ lọ́gbà tó sanwó, ọwọ́ kúrò níyàwó ẹ̀.
Ó níyàwó ẹ̀.
Tó lóògbé dẹ̀ tí ọkọ ti dolóògbé.
Tó rẹ̀ gbọmọdá tó ní ọkọ ṣá ti kú, kò lè bóyá ó gbowó ni bọ̀ ẹ̀mí ẹ̀kẹ́ Wùmí ò lè gbowó, àṣà balance ní agbọ́kọ̀kọ̀ mẹ́.
Ẹ̀yin aráalé, ẹ dákun, kí ni nǹkan tẹ́ ẹ rò nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ọ̀rọ̀ tá à ń sọ ni pé àwọn èèyàn kan ni wọ́n ta wá lólobó pé ká pariwo jáde nípa mọ́tò Range Rover tí Mohbad lọ ná tó dẹ̀ san part payment. Ó wá ní kò tí ì san balance tó fi jáde láyé. Òun ní nǹkan tí ẹnìkan ta wá lólobó pé mọ́tò yẹn ló wà, àbí tó bá wọ́n ti lọ gba part payment yẹn, ta ló lọ gba part payment, ibo ló wà? Lexus tiẹ̀ gẹ́gẹ́ tó ń kó káàkiri gbà yẹ, ibo ló wà? Òun la sọ lórí ọ̀rọ̀ ilé níbi táwọn kan ti sọ pé Mohbad ló ní ilé yẹn, ó rà ní bọ̀tá ti jẹ́ kẹ́ mọ̀ pé Mohbad ò ra ilé. Èrò ọkàn yín lórí ẹ̀ ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì, àtàwọn nǹkan tí ẹ̀yin náà bá rò lórí ọ̀rọ̀ náà. Àti ṣí ojú òpó sílẹ̀, +233 578 482 980, WhatsApp nìkan. Tá bá ti mú call èèyàn bíi méjì sí mẹ́ta.
Àìmọye ogún ọmọ ọlọ́mọ tó ti jẹ mọ́lẹ̀. Inú ọ̀rọ̀ tí bàbá náà sọ pé ìgbà tó ọmọ kú tí Davido fowó ránṣẹ́ sáwọn boys ẹ̀ kọ́bọ̀ ₦2 million táwọn ní pé kọ́ fún manager ẹ̀, kí náà fowó yẹn ṣe dì sí?
Ṣàgbọ́pẹ̀ ṣàgbọ́pẹ̀ tó wọ́n pé à báyìí lọ ṣe náà rí báyìí kọ́.
Àgbọ̀.
Bàbá kò rántí béèrè owó mọ́, wọ́n ti náwó torí pé ẹ̀ tó kú ti kú.
Ẹni tó kú ti kú.
Bẹ́ẹ̀ ni, irú ₦2 million tí Davido fún bàbá ẹ̀, tí bàbá rẹ̀ pé kán sẹ́ni sá kan fún ṣé dáhùn sáà ló gbowó.
Ẹ dàrúsà wọ́n lò ní wọn nípa fún Yes sir.
Ló fowó ṣe níbo ló wà sí?
Ẹ ṣe sir.
Ẹ̀ka lẹ́sà o.
Yes sir.
Àkúṣẹ́ ní.
Iṣẹ́ ni ẹ̀sà.
Ẹ̀kú atótónu náà, ẹ̀kú ọ̀rọ̀ Mohbad.
Ọ̀rọ̀ Àmì Ọlọ́run gbogbo wa.
Àkókò níbi irú ẹ̀gbà. Ọlọ́run á dẹ̀ fún wa ní àmì Ọlọ́run.
Nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà tó bẹ̀rẹ̀ o.
Justice làwa bẹ́ẹ̀.
Justice ni o.
Hello.
Àgbọ̀yìn sà.
Àti mọ̀ ibà.
Ok sir. Ṣe rí ọ̀rọ̀ nípa mọ́tò tí Mohbad ti lọ deposit ilẹ̀, tó jẹ́ pé ikú ò jẹ́ kí ó gbé mọ́tò jáde fúnra ẹ̀, àti mọ́tò títí ẹ̀ gangan Lexus tó ń lò tẹ́lẹ̀, pẹ̀lú ilẹ̀ tí ìyá Wùnmí tó lòun lọ bá Mohbad rà, ṣùgbọ́n gbà tí Mohbad padà ṣàlàyé fún bàbá ẹ̀, Mohbad lórí ilẹ̀ alàyè ẹ̀ ńgbà yẹn, tó ṣàlàyé fún bàbá ẹ̀, tí bàbá ẹ̀ wá gbéra tó dé ọ̀dọ̀ ìyá Wùnmí pẹ̀lú àwọn àfáà burúkú tí wọ́n jọ jókòó síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣẹ́jú sí Mohbad, wọ́n tún fi àtẹ́gùn lù ú, ó ń ra Mohbad ló tún bẹ báyìí wípé ipa àwọn máa yanjú ẹ̀, kí bàbá òun kó má wọrí. Ṣèkàṣèkà ó gbàgbé ọjọ́ ọ̀la.
Wọ́n gbàgbé ọjọ́ ọ̀la, bẹ́ẹ̀ ni.
Ọmọ rere kan ò ní sin ìyá Wùmí, ọmọ rere kan kò ní sin ìyá Wùmí lórí ilẹ̀ àlàyé ẹ̀.
Ẹnjìníà.
Ó máa tara kakùlù.
Ẹnjìníà.
Ẹ jẹ́ kí n mò ń gbọ́rọ̀ yìí.
Ẹ̀yin nìkan lè máa ń ṣépè, àní ẹ mọ̀jẹ̀ àṣépè lórí ètò, ẹ̀já máa ṣe lẹ́yìn ètò.
Ó dá, mo ti gbọ́.
Mo rí pé tẹ́ bá ní ẹrú bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń dùn yín tó, kódà ẹ fẹ́ lọ mú ẹgbàá báyìí lómi ìlé kẹ́ máa fún wọn lẹ́gbàá nìdí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ní ẹgbẹ́ ṣe dùn yín.
Kò mọ́ ó lè tó òun mú lọ́wọ́ yìí, olóhùn aṣọ.
Ẹ ṣe rí.
Mi ní ṣépè fún.
Mo kàn fẹ́ kó rí platform wa kó clean. Ẹ tẹ́ bá ti fẹ́ ṣépè fún, tẹ́ bá ti jí làárọ̀ kẹ́ tó jẹun, ẹ fún ní méjì, bígbà tí yẹn lóògùn méjì láàárọ̀ tó lu méjì lọ́sàn-án, méjì lálẹ́ ni.
Ẹ̀wọ̀n. Prediction.
Ẹ kà kún oògùn tí dókítà fún yẹn lọ́sípítù pé ẹ lo méjì láàárọ̀, ẹ lo méjì lọ́sàn-án, ẹ lo méjì lálẹ́. Tí àyípadà ò bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ̀. Ẹ ṣeun, ẹnjìníà.
Ẹja máa bá ọ̀rọ̀ wa lọ.
Ẹ ṣeun, ẹnjìníà. Mo gbádùn yín.
Gbọ́rọ̀ yín sà.
Mo gbádùn yín sà.
Ṣé ẹ rò wípé ṣé ẹ rí Wùmí tẹ̀ wò yẹn, she totally desperate. Wọ́n ń pe Wùmí ní 24 years. Wùmí ò ń ṣe 24 years o. Ìyá tó bí Wùmí desperate. Wùmí gangan tí ìyá ẹ̀ bí, ó desperate. Ṣé ẹ rí ìyá Èkìtì, ó ní makaranta àbí kí ló pe ohun tí wọ́n ṣe fún Mohbad?
Káyáwátá.
Káyámátá, òun náà ṣe fún Mohbad lóòótọ́. Ní dẹ́yìn tó ṣe fún tán, Wùmí dìde, ó lọ ṣe ti ìdí ẹ̀ gangan. Ṣé ẹ rí wọn bá àbí ẹ̀tọ́ jọ ní papọ̀ nínú ilé wọ̀lẹ́tàláì, ó fi ń tún ayé Mohbad ṣe ní mi ìjẹ́ sọ mi. Ọmọ yẹn ò mọ nǹkan tó kàn mọ́ pátápátá. Wọ́n ti ra iyì ọmọ yẹn. Kódà tó ṣe gbogbo nǹkan yẹn, wọ́n kọ́kọ́ dìde lọ gbá research ìgbésí ayé ọmọ yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n lọ gbá research lórí destiny ẹ̀ gangan. Wọ́n dẹ̀ ní ọmọ ológo ni. Ọmọ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ kan, ó ní kò sí ìyá Wùmí àti Wùmí ti ń ṣe é, ó ní lórí òun náà máa dẹ́kun ẹ̀. Níbẹ̀ tó pápá òun tóun, ó ní àwọn ẹbí òun máa dìde. Ẹbí Mohbad ti dìde, ẹbí bàbá Mohbad ti dìde. Wùmí smart kọjá bẹ́ẹ̀. Ṣe bí dealer kan náà lọ deposit owó fún, kò dẹ̀ ń ṣe Wùmí àti Mohbad nìkan ṣo ló mọ̀ pé Mohbad fẹ́ ra Range Rover. Tó bá délẹ̀, how are you? Tó bá délẹ̀ tán pátápátá, àwọn èèyàn sì máa padà wá testify. Tí Wùmí bá ti lọ gba owó mọ́tò yẹn, a sì máa padà mọ̀. Ṣé ẹ mọ̀ pé Lexus tó wà nílẹ̀ tán ní pé ó belong sí Mohbad gangan, tó jẹ́ mọ́tò Mohbad, wọ́n ní Dàwọ́ṣà ń gbé mọ́tò kiri. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan lọ́jọ́ tí Dàwọ́ṣà jáde sórí social media, Ó lóun ò wa mọ́tò Mohbad kiri. Ibo ni Lexus yẹn ṣì wà?
Wọ́n ti lọ wà
Ibo ni Lexus yẹn gangan, ibo ló wà? Èmi dẹ̀ ti sọ fún yín pé Wùnmí, owó Mohbad ló fi ń bá bàbá Mohbad ṣẹjọ́. Bó tiẹ̀ wá lówó tó tó ṣẹjọ́, bí olówó tó tó ṣẹjọ́, owó Mohbad ni Wùnmí ná. Ilẹ̀ tó ní bóyá bíi bóyá ó lé ní 1 acre, bóyá 2 acre, 2 acres of land tí ìyá Wùnmí tó lóun rà fún ọkọ ọmọ òun. Ìyá Wùnmí ra ilẹ̀ fún ọkọ ọmọ ẹ̀, but wọ́n ń bully ọkọ ọmọ ẹ̀ lọ́tún lọ́sìn, wọ́n ń lu ọmọ ẹ̀ káàkiri. Ó dẹ̀ pera ẹ̀ ní Nigeria Police, bóyá former Nigeria Police. Mo sọ fún yín ní àná wípé àní ọlọ́pàá kan, obìnrin ni, ó sọ fún àwọn ọlọ́pàá ọkùnrin pé òun máa sọ fún wọn, wọ́n máa yìnbọn yẹn fún mi. Mo dẹ̀ sọ fún un pé bọ́ bá bí ẹgbàágbèje ọmọ, mo fi lé Ọlọ́run ọba lọ́wọ́.
Mo rí pé dùn yín, mo rí pé ẹ fò ẹ fẹ́ fún ọ lépè.
Bẹ́ẹ̀ ni, mo fò ó, ẹ ti ní kí n fò ó.
Ó dàárọ̀ la fún wọn, ó di àárọ̀ la Ọlọ́run ajíwárí.
Bẹ́ẹ̀ni, mo á sọ fún un, mo ní òkè, bó bá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn, ó yá, control wọn, kó ní kó máa yìnbọn yẹn. General Bature ní Lugin Barrack ní Àbújá, bàbá ẹ̀ ni mo lọ sáré bá. Bàbá ẹ̀ ló fi arrest Nigeria Police mẹ́fẹ̀ẹ̀fà gbà yẹn ló kọ́ wá sí Lugin Barrack. Wọ́n lu ọjọ́ 6 níbẹ̀, wọ́n lu ọjọ́ 6. Mo béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ìwọ ní kó máa control wọn, wọ́n máa yìnbọn, máa pa mí. Ó wí àbò ibẹ̀, ó bẹ̀ mí fún ọjọ́ 3 bọ̀, mo padà jèbù rẹ, mo fi wọ́n lẹ̀ náà ni. Bàbá yẹn padà fi wọ́n lẹ̀. Kò síṣẹ́ rere kan lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà. Ìyá Wùnmí, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sórí ilẹ̀ alàyè kó tó di bí pé ó pa Mohbad, nítorí Mohbad ò ń ṣe ọkọ Wùnmí. Ibùgàn Mohbad ò ń ṣe àlè Wùnmí. Wọ́n dẹ tàkúté lẹ̀ fún Mohbad ní. Mohbad ní ò fura, Mohbad ní ò fura. Ẹ wo nípa ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ mọ́tò tí wọ́n lọ rà, kí Wùnmí ọba tí lọ gba owó mọ́tò dílà wà bẹ́ẹ̀, a sì máa padà rójútu inú ọ̀rọ̀ yẹn. Mọ́tò ẹ̀ tó wà nílẹ̀ tí wọ́n bá ti tà á, sì máa padà mọ bọ́n ṣe tà á. Bọ̀dù bó dẹ́ ṣe race ọ̀yẹn ó dára. Ẹ máa bá ètò lọ, kẹ́kẹ́ lómi kó wọlé. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun, ẹnjìníà, ẹ ṣeun sir.
Yes, sir.
Hello.
Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán sá o. Ẹ káàsán, ẹ kú ètò.
Yes ma.
Ayé gbẹ̀ngbẹ̀.
Akin máa o.
Èwo lẹ́sìn o. Ẹ káàsán sá o.
Yes ma.
Àti àtiwá Àdùkẹ́ àmì Àdùfẹ́.
Akéwì.
Ẹ ṣé mà.
Ẹ káàsán, mò ń kí gbogbo yín bẹ̀ o. Yes, ma. Mo ní pé kí n dá sétò ní Aláàjì. Ó dà pé ẹ̀yin máa ń pẹ́nu sọ̀rọ̀ ni, mo dẹ̀ mọ reason tẹ̀ ṣe ń pẹ́nu sọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé yìí, a ní láti pẹ́nu sọ̀rọ̀ mọ́. Ẹ sọ fún mo máa ń là láti máa listen sí
Ayébọ̀wọ́.
Ayé ìbẹ̀ tó bá sọ̀rọ̀, mo máa ń là láti listen sí wọn àti Mr. Akínọlá tó máa ń pè látàbújá. Ṣe rí èpè tẹ́ní ká máa fún mi yẹn, a ní láti fún lépè. Ó tọ̀rọ̀ ni mo sọ fún yín.
Àwọn ajára àárọ̀.
Bá fẹ́ ká fún lépè, well, any time tá a bá ti pè sórí kíní yín, a ní láti fún lépè because ó hùwà èpè, ó hùwà èpè.
Ẹ má jòjó lóòótọ́.
Ẹ mọ bí ọ̀rọ̀ yìí bó ṣe rí lára èèyàn, tó bá fẹ́ mọ bó ṣe rí lára èèyàn. Èmi kọ́ ni mo bí Mohbad. Tí máa sọ fún yín níwájú Ọlọ́run àtèèyàn, ó yẹ kí n ṣiṣẹ́ ní àárọ̀ yìí, mi ò lọ síbi iṣẹ́. Ẹ bèrè pé torí kí ni? Torí Mohbad, torí mo wà lórí pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti aago 1 òru títí wọ ìdájú èmi tó. Èmi kọ́ bí Mohbad bọ́ bí ọ̀rọ̀ yẹn bó ṣe mú yàn lára, torí abiyamọ lèmi náà, abiyamọ ni mí. So ọ̀rọ̀ mọ́tò tẹ̀dẹ̀ ń sọ, báwo lẹ̀yin ṣe mọ̀ pé Wùmí ò tí ì lọ gba owó, Aláàjì?
Thank you.
Báwo lẹ ṣe mọ̀?
Mi ní kò lọ gbà, à ń béèrè náà ni.
Ẹ ń béèrè náà ni, kò yẹ kẹ́ béèrè because gbogbo alárí bọ̀rọ̀ ṣe lọ, gbogbo alárí bọ̀rọ̀ ṣe lọ. Ọ̀rọ̀ lẹ̀ lásán, ìwọ ní orúkọ Liam náà, ibo náà ti ń ṣerú ẹ̀? Olórúkọ Liam lọ́ fi ra lẹ̀. Tó bá béèrè lè orúkọ Liam ni, tó bá béèrè tọ̀ orúkọ Liam, gbogbo nǹkan orúkọ Liam ni. So ẹ wá lè pé kò wá lè lọ gbẹ̀yìn kó lọ gba owó.
Ẹni tó ní, ẹni tó ra mọ́tò kankan dà, kò sí láyé mọ́.
Kò sí láyé mọ́.
Nǹkan tí ò yé àwọn nìyẹn, nǹkan tí ò yé wọn ní ẹsẹ̀ 6 péré ni. Kò dẹ̀ sí nǹkan tá a mú wá sáyé, kò sí nǹkan tá a mú lọ. Bọ́tọ́ máa ń lérò wípé ọmọkùnrin yìí kò ní rí ìdájọ́. A máa rí ìdájọ́ tó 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 láti ọ̀dọ̀ Ọlọ́run fún ọmọkùnrin. Rọ́nà dẹ̀ pa lágbára abiyamọ ayé, wọ́n máa jẹ́ ká rí ìdájọ́. Gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá, gbogbo wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn, because tí àwa tí a mọ̀ rí tá bá fi lè ń feel by, ah, ó lágbára. Èmi ò dá sírù nǹkan báyìí rí tó bá ń ṣe pé bóyá ńgbà tí ọ̀rọ̀ Mohbad bẹ̀rẹ̀. So èpè tẹ́ni ká má ṣe yẹn, a máa ní láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Mr. Akínọlá, tẹ́ ẹ bá fẹ́ kán ṣépè, ẹ fún wọn ní nọ́mbà mi, ẹ fún wọn nọ́mbà mi. Aláàjì, àjọ máa fún Wùmí ní èpè láràárọ̀ ni. Èpè abiyamọ làjọ máa fún.
Àwọn ará nígbà tí wọ́n ń ka oògùn fún ẹ̀rọ hospital nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Bẹ́ẹ̀ ni, because tó bá yẹ pé mọ bí ikú ọmọkùnrin báwo lèèyàn kàn ṣe máa àmì kò yé mi. Èmi ò mọ̀ bóyá ó yẹ torí kò yé mi, èmi ò rí mi ìgbọ́rú ẹ̀. Àwa sọ pé ọmọ ní ọmọ kan, ọmọ 24 years old, ọmọ 24 years old. Ah, well.
Wẹ́ àwọn kan ní Àwọn kan láwọn àgbàlagbà tó sọ̀rọ̀ àdẹ̀ ló ń kọ́ ní ọgbọ́n ṣá táwọn èèyàn sọ nìyẹn.
Ẹ máa bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà tó sọ̀rọ̀ àǹdẹ̀ ló ń kọ́ ọ ní báwọn ṣe máa ń pa òwe yẹn, ọ ní nǹkan tí kàbá fẹ́ ṣe àbáwọn ṣe máa ń sọ.
Ẹ pé pé ẹni tí wọ́n kọ́ ní ìkà tó ṣe é.
àwọn ló máa Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Wùnmí gan fúnra rẹ̀, street ni, street ni Wùnmí gangan fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Street, ọmọ orí ìrìn gidi ni Mohbad náà lè jọ ọmọ orí ìrìn bọ̀. Mohbad ò gbọ́n tó Wùnmí, kò gbọ́n tó gẹ̀ẹ́ta ń sọ yìí, kò gbọ́n tó rárá. Ó fi ayé, ó fi hàn Mohbad, ó fi ayé hàn. Tí ó bá dẹ̀ ṣọ́ra ṣe, ibi tí Mohbad náà lọ, òun náà máa lọ bá ń bẹ̀.
Ẹ ṣeun, àǹtí Abímbọ́lá, àǹtí Abímbọ́lá gbẹ̀ngbẹ̀.
Ẹ máa gbé tó lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello sir.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò sir. Yes sir.
Ẹ̀ka yẹ ẹ bá mi kí ayé bọ̀bọ̀ àti àǹtí àdùfẹ́ akéwì.
Yes sir.
Àti ìpínlẹ̀ gbádùn, mo gbádùn ayé àlàyé tẹ́ bá wá ju gbogbo ara ODC Gbẹ̀ngà Adébóyè.
Ọkà.
Ẹ gbogbo tẹ́ bá ju ayé àlàyé, mo gbádùn ẹ̀.
Ayé bọ̀bọ̀ ló tawọ́ sí lórí ètò.
Àwọn ọ̀tá yẹn wọ́n ti sáwọn kí fún wọn ní nǹkan wọ́n ti gbà kan lórí ẹ̀. Wọ́n sì gan ni o àdìgbàgbọ́dẹ̀ ti tó gbogbo nǹkan tó fẹ́ náà tẹ́ bá rí gbogbo ẹ̀ náà wọ́n ti ṣe Adébóyè sọ gbogbo náà ló tó àlẹ́ yìí. Ẹ̀yẹ́ wo Fúlànà tọ́wọ́ pàṣẹ wọ́n wáyé pé wọ́n ti pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Tí wọ́n bá tó fẹ́ fún afẹ́ fún àwọn president Yorùbá nation gan sí, wọ́n fẹ́ kí bàbá Fúlànà yẹn ká kọ́ fún wọn ní post bóyá ká lọ sí president. Ṣé wọ́n tún ẹ̀kọ́ lè fi àwọn kéèkì tí wọ́n dá òní iṣẹ́ òní mi ṣe tó fẹ́ fi bàbá Fúlànà? Ẹ jẹ́ ká kọ́ béèrè kankan lọ́wọ́ bàbá Fúlànà tó jẹ́ gbàlagbà yẹn. Iṣẹ́ wo ni Wùmí ṣe tí ó tó pé òun fẹ́ ta lọ́ọ̀yà, tí ó fẹ́ bàbá Fúlànà ló máa lọ gbà lọ́ọ̀yà? Tí ẹ̀ gbàgbàlagbà wọ́n ń pa Yorùbá nation, àwọn tó ń pa Yorùbá jẹ́ náà wọ́n fi yìí náà. Ẹ wò kẹ̀kẹ́ tó jẹ́ kí lọ fún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lásán ló tó wà sí gbogbo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lásán. Ẹ wò láti ẹni Yorùbá lọ sí Àbújá, sí ara Yorùbá pàṣẹ ní ibi tó gbé tó gbé kíjọba bàbá Mohbad lọ. Wọ́n bẹ̀rẹ̀ sàfùkọ́ wọn sàn sọ yìí, Èkìtì kan náà ní pẹ̀lú bàbá Fálànà.
Bẹ́ẹ̀ni.
Nítorí owó tẹ́lẹ̀ kíkẹ́ náà tẹ́lẹ̀ fún àwọn ẹgbẹ́ gbogbo kí táwọn yẹn kan ó yẹ kí ìlú bàbá Fálànà bàbá Fálànà sọ ara yìí náà. Gbogbo tí wàá yẹn gan àwọn àgbàlagbà ni wọ́n lè ta ọ́. Kí ni èjì wò ṣe èjì wọn? Torí pé kò tẹ́ bàbá yẹn ṣe bàbá yẹn gangan ní ẹbí ọmọ ní ọ̀pọ̀ sí ìjà sí lórí níbo lòun ti fi owó lọ́dọ̀ làwọn àbíbà láti ṣiṣẹ́. Tẹ́ bá ní owó kan tó bá ju àkáǹtì lọ, wọ́n á wọ́n di báńkì ni. Kò lè fi iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Bàbá yóò lówó lọ́wọ́, ìyá yóò lówó lọ́wọ́, kí iṣẹ́ yẹ. Torí pé àwọn kẹ̀kẹ́ àtàwọn ìyá kan wò báyẹn lọ ni wọ́n pariwo pé àwọn èèyàn kéèké, àwọn ọ̀dọ́ ni wọ́n ń tẹ̀yà ni wọ́n jọ ṣe ọ̀dọ́ tó pọ̀ sáà tí gbogbo àgbò tí tẹ̀lé ẹ̀kọ́ yìí tó bá àbúrò mi tó kò ti parí. Díẹ̀ kókó kó lọ sí ẹ tó ti lọ sáré ọbẹ̀ wọ ọbẹ̀ lọ sí èkó ní ti tọ́lọ́tọ́lọ́ tó fún wọn tẹ́ gbà ẹ̀. Díẹ̀ ló kókó kó sí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kọ̀ wọn wà lọ́dọ̀ ti gbà ẹ̀ tí wọ́n ti tún jọ àjọ sáré burúkú yẹn ni.
Wọ́n ká ní pé ẹ̀yìn ẹ̀sẹ̀ bọ́. Tòní ìjà wọ́n yóò tó wọn tó wọn fi lọ́wọ́ wọn àkúnṣe ọ̀hún gan lábùdá bẹ́ẹ̀. Tó gbogbo kátà sọ yìí yóò wá ti tẹ́ ìpariwo yìí. Àwọn tó bá lọ fi tó bá ti kọ́ àti ìwà ìgbọ̀n ìwà ìṣẹ̀ tí wọ́n ti máa wù wá láàárín. Wọ́n lé ní òwú yẹn kó lówó lákàntì kan ló tó wà báńkì kan kọ́ pẹ̀lú má pè é níbi òkúta wà ẹ fi ẹgbẹ́ tó wà níbò. Nígbà tí kò bẹ́ẹ̀ ní kò bẹ́ẹ̀ yìí káàkiri ẹnì kan ló ń bẹ̀rẹ̀ ní UK táwa ní lọ́dọ̀ kan UK táwa yìí wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ kan wọ́n bẹ̀rẹ̀ owó tó kéré jù wọn kó dání wẹ̀rẹ̀ tó àtàlẹ́ tó máa lọ kú dànù. Tẹ́lẹ̀ àwọn àgbà wọn àti kẹ́kọ̀ọ́ àti kí ọ̀dọ́ ọ̀kọ̀ kó tó yire ìwà tó wọ́n ṣe ilé tó wọ́n ṣe ilé tó wọ́n láti wọ́n wà tó méjì olè.
Ìjọba gbogbo
Bàbá náà ìgbà tó wà ní olè ìgbà wọn náà olè àwọn bàbá ló ń gbọ́ bó ti wà yẹn. Tẹ́lẹ̀ ẹ̀ka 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 pọ̀pù wọn bó ti wà yẹn. Tọ́wọ́ ti pé tọ́wọ́ ti pé kí méjì àti wà yìí ẹ̀yin àti ọkọ̀ tẹ̀sán ní tìǹ ẹ̀ tó ti ṣe owó gan ẹ̀ tó ti ṣe owó gan lọ́dọ̀ kò gbádùn owó ẹ̀ ẹ wá fi owó gbogbo àwọn ìlànà ní bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ó tún rò sí náà.
Bẹ́ẹ̀ ni, ó ń sọ ẹkún ni. Network.
Àwọn àgbà òkú ń dàgbò àwọn ìtẹ̀sọ̀ kó dàgbò ẹ̀ka tó ti dọ̀kẹ́ ẹ̀ tí wọ́n ẹ̀ bàbá ẹ̀ yí àìsàn wọn ẹ̀ka tó tá máa fún wọn ní èpè gbogbo àwọn tí wọ́n tó tọkọ ti wù mí tó bá ti gbọmọ tó bá ti gbọmọ kan lẹ́ka tó bá ti tẹ́ tí wọ́n ti tẹ́ tí bàtà tí kò fún wọn tó fún àtẹnu tẹ́ tó padà lẹ́ka fún òun gan náà pa. Kọ́mọ̀tì tó máa tún dákọ̀ ọjọ́ tí sọ̀rọ̀ gan náà sí àwọn àgbàlagbà gangan náà bá Nàìjíríà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti ìgbà tó ń gbọ́ àgbàlagbà yóò yóò sáà fẹ́ bẹ̀rẹ̀ kìtẹ̀ jẹ́ Yorùbá ni wọ́n tó ń tó àṣẹ pé gbogbo kan kó wà sí òpè tó ń gán fún ara ẹ̀ wọ́n kú sẹ́kún pàṣẹ lẹ́yìn àwọn yìí káwọn. Kó tó wá sí yẹn tí olùmọ̀ àti wọ́n pè é jẹ́ mo ti wà yìí kò sí pé mi wọ́n pè wọ́n bá yìí mi mọ̀ yẹ́ rí. Kò tẹ́ tí ó dùn náà gbogbo àkọ́ máa sọ̀rọ̀ kan ló jáde tó mọ̀ jáde jáde bí ẹ wọ́n àgbọn àti tó kẹ́ ìgbéra àti ní ayé àti tó lọ sọ tẹ́lẹ̀ mú lóko. The same thing ó gángan ó tó ó náà ìpè ní èpè yìí náà ni wọ́n wá gbogbo àwọn tó pé táwọn tí wọ́n sọ̀kọ́ ti wù mí. Kí ni yẹn ti wù mí? Bí kí ló ṣe? Àbẹ́ tó wá ní pé bó ti rí owó ẹ̀ka bàbá rẹ̀ kan kọ́ ẹ̀ka sùn ẹ̀ka láti ẹ̀ka bàbá ní ẹ̀dùn ní tí wọ́n tó tó àti ìtọ́ rẹ̀ bàbá tó wọ́n tó àlékún. Wọ́n bá ti rí tí wọ́n ti rí tí wọ́n ṣe irú kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ka tó mọ̀ ọmọ ìdíwọ́ tó ń gbé wá. Timothy tó ṣe ń jáde sígbà tí ilé fẹ́ yẹn. Bó wọ́n kọ́ tí wọ́n ti fún nígbà yẹn ni wọ́n lè ṣe lọ́dọ̀ ẹ̀wọ̀n tó sígbà yẹn nígbà tí wọ́n fẹ́ wọ́n fi èsì Yorùbá nation àbí ní àbáyẹn lọ sí president. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀kọ́ ètò ìlera rẹ̀ wọ́n ní ìdí ọ̀dà tí wọ́n máa dé kó dábàá yẹn àgbàlagbà tó ń ba nǹkan jẹ́ yìí. Ẹ gbogbo ẹ̀ tí gbogbo tó ń ṣe ní ti gbogbo mọ́tò tó ń sọ àti lẹ́tà àti gbogbo ẹ̀. Òun tó ń lọ pápá wọn fún ọlọ́pàá pàtì ìdájọ́ tó lọ pàtì mọ́tò yẹn sílẹ̀ nípa òun ọ̀fọ́ mọ́tò Mohbad. Gbogbo tí ẹ̀sọ́ ìgbà pàtàkì ẹ̀ mọ̀ ti ta ọlọ́dẹ máa mú wọn kí owó tán náà yẹn wọ́n máa lọ sọ́nà ni wọ́n ti wà ní wọ́n ti wà ní ìkànnì wọ́n ti wà kéèsì báyìí tó ti bẹ̀ kẹ̀kẹ́. Bí wọ́n dà àbújá lọ wọ́n bá dà wọ́n bá lọ sí ní wọ́n tún máa kó ìrẹsì àti mọ̀ lọ́nà láàbùjá náà. Wọ́n máa lábùjá tó gbowó ẹ̀ máa tó lọ́wọ́ náà. Gbogbo kankan sí ìṣọ́ wọ́ọ̀tì tí ìbá wò bí kàdí pé ìgbà tàbí gọ́ọ̀nà tàbí gọ́ọ̀nà tó ń kọ̀ tó ọlọ́pàá tí wàá ṣe àdàdà Sanwó-Olú kò Sanwó-Olú àtọmọ́ o kò láì sọ́nà ẹ̀fẹ́ fún ọ̀gá lẹ́kẹ̀lẹ́ pé ká ọgbọ́n ti fàpèpè ọmọ ìkan tí ìyá kan fi sí àtọ̀rọ̀ pa ìyí náà àbí kí ní èjì Mohbad kí ní èjì Mohbad ti Sanwó-Olú wà bẹ́ẹ̀ tí òun ní kò ní sọ̀pọ̀ ọmọ Sanwó-Olú tó ti pọ̀ bọ̀ rẹ̀ ó lè ti bí Mohbad gan tí ó jẹ́ wà sí ọmọ Mohbad. Ẹ̀yẹ́ gbogbo àwọn tí fọlọ́dà bàbá láti ẹsẹ̀ ti ta láti wà ẹbí fún tó bá gbọ́ tó bá kó wà tó bá fẹ́ máa fẹ́ tẹ̀ bó wà yẹn èmi ò kọ́ ní lọ́dún pẹ̀lú àwọn ọkọ̀ tó bá ti pẹ̀lú ẹ̀. Àgbàlagbà yìí náà kátó bẹ́ẹ̀ ṣe kí ni àmì kí ni kó pé kó tẹ̀ lọ bá bàbá jùlọ ní ọmọ yóò ọmọ burúkú ẹja bá rí o ọba fi tún tó jẹ ọwá ju sẹ́ ara ẹ̀ ọba àti àrẹ jẹ bí sáànù sí kiri sáànù ẹ̀jẹ̀ kò sáànù ẹ̀kọ́ dúró bàbá oṣù wáyé kó lọ sáànù kó lùkọ́ ẹ̀ máa fi ọ́ máa fi lórúkọ ẹ̀ pàlànà dáadáa. Ọmọ mi ti ní wọn ọmọ àti ọmọ àti Yorùbá ẹ ọmọ àwọn táwọn tó fún àti Yorùbá yìí fún àti ìfún Yorùbá mọ́tà Yorùbá yìí kò ní kọ́ mi ẹ̀mí kì í tàn yín. Gbogbo táwọn sọ pé ìbáraẹni kan bọ̀ ọkọ̀ lọ́ọ̀bì jẹ́ orí àdìyẹ máa ń di gbogbo ọtí náà sí kó bá máa dé wọ́n ti tọ́ sí gbé gẹ́sẹ̀ rí láwọn olórí ìfúnpá tó kóra àwọn ọjọ́ tó ń pè àwọn Yorùbá nation tó kóra àwọn ọjọ́ tó ń fi àdàdà kiri àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ìyá tí ìyá tí tọ́ yẹn tìtì ẹ̀kọ́ tó ń pa ẹsẹ̀ rẹ̀ ó lẹ́sẹ̀ ẹ̀rọ òun ni òun bàbá tó ara wọn. Iṣẹ́ tó ń ṣe é fún bíbá Tí wọ́n ti tó àwọn yìí láti kò lẹ́sẹ̀ máa tó ní ojú láti àti ara wọn. Wọ́n ti burúkú ni. Wọ́n ti wá wà ní wọ́n dàgbà wà yìí ti tó àtọ́ máa gbádùn rẹ̀. Ẹ wá lọ mọ́ tó mọ́ wọn ṣiṣẹ́ ẹ lọ́ na. Ẹ wá tó kó ń jà ló ń béèrè ogún. Ṣé àwọn òun gbà ṣé òun ṣiṣẹ́ ogún owó tó tó ẹ̀ tó ṣiṣẹ́ rẹ̀ ni? Kí ìyá ti ọlọ́pàá kò gbọ́ fún ẹ̀sìn ti ọlọ́pàá tó lọ sí. Ìyá Wùmí, ìyá tó bí Wùmí, bọ́lọ́pàá ni. Tí mo fowó ẹ̀ lọ sí tiẹ̀. Tí ọmọ ti jẹ ó pé kó bí pé kó bí pé ọmọ àkọ́bí ọkùnrin mú ni. Tí a kò wá ní ẹ̀wọ́n ti tó kọ́ máa ní.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Bàbá Buhari ó bẹ̀rẹ̀ sí náà ni ó máa ń gbàgbé yóò ṣe DNA tí wọ́n jẹ́ àwọn ìwà kó bí pé DNA ọ̀sẹ̀ kọ́ lọ sí náà.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Wọ́n sì gbọ́ àdìsọ́dọ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà.
Ó sì fa sọ́ńbẹ́ nìyẹn.
Yes sir, ẹ ṣeun sà.
Ẹ sì gan ni.
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ̀.
Tó Mr. Abatunde.
Yes sir.
Ẹ káàbọ̀.
Yes sir. Ẹ Alhaji, ṣé program ṣé continuation ni àbí mi lélẹ̀?
Èmi ni ọ̀rọ̀ ilé rẹ̀ tí àwọn èèyàn kan sọ pé Mohbad ra lé àti Range Rover kan tó lọ ná tí wọ́n ní ṣó ti ra mọ́tò yẹn ni àbí owó tó san gbà yẹn, àbí ṣé wọ́n ti gbà padà, àbí ibo ni mọ́tò yẹn wà ni wọ́n fi ní ká pariwo jáde.
Ó san half, ó san half nígbà yẹn.
Àáfù yẹn ni wọ́n ń béèrè pé ibo ló wà, ṣé wọ́n ti gbà padà ní àbí wọ́n ti jẹ́ mọ́lẹ̀, àbí wọ́n ti lọ balance, wọ́n ti lọ gbé mọ́tò, pé ibo lówó ẹ̀ wà, pé ká bá wọn tó pariwo ẹ̀ jáde náà sọ.
Ẹ ibi tá a ti máa mọ̀ náà ni ibi account details ẹ. Ẹ sà, àwọn tí ibi tó wọ́n ń wọlé sí, tí lọ́ọ̀yà bá file petition against wọn, tí wọ́n ráyè lọ wo statement of account, wọ́n á rí iye owó tó ń jáde, so a máa tálẹ̀ pẹ̀lú nǹkan tó kù lẹ̀. Then ibi tó ti lọ ra mọ́tò, ṣèbí everybody mọ̀ bẹ̀, so kí wọ́n lọ verify níbẹ̀ yẹn náà, ní ibi tó ti ra mọ́tò, tó ti san half payment, at least àwọn bí àdúrà mọ̀ bẹ̀, because ọjọ́ nọ́mbà yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Àdúrà mọ̀ bẹ̀, so kọ́ bí àdúrà léèrè kọ́ jọ padà lọ, so wọ́n á dẹ̀ lọ bí manager yẹn tó ti bẹ̀ pé ṣó ti wá balance owó àdúrà òun náà ṣe ṣàbójú wọ́n dáwó padà ní o, so wọ́n máa mọ̀ from there.
Idea tẹ́ mú wá yẹn, idea tó dáa ni, good idea.
Bẹ́ẹ̀ni, so wọ́n máa then ṣé mo lè dá sọ́rọ̀ mi yàtọ̀ sọ́rọ̀ eléyìí?
Ó yá, ẹ lè dá sí, ẹ lè dá sí.
Lórí ọ̀rọ̀ Sam Larry ni mo fẹ́ sọ ń pa ẹ̀. Mo fẹ́ rọ lọ́yà bàbá Mohbad pé kó jọ, tí coroner inquest bá máa padà wáyé, kí wọ́n seek fún Sam Larry pé kó padà wá, kó wá sọ nǹkan méjì kan. Níjọ́ tí wọ́n sin Mohbad, voice call voice kan àárín lórí social media tí ẹni yẹn pe Sam Larry kọ́ pé Sam Larry ló pe tó wọ́n pé wọ́n ti gbé e sin, pé wọ́n ti gbé e sin o.
Bẹ́ẹ̀ni.
Sam Larry wá fún ẹnìyẹn lésì pé all stations settle, no case. Station wo ló settle? Case wo ni wọ́n ti parí? So kí wọ́n wá sọ ìtumọ̀ kìíní yẹn, kí wọ́n dẹ̀ request fún fóònù ẹ̀, kí wọ́n lọ sí network provider tó ń lò that same date, kí wọ́n check voice yẹn, ẹni tó pè àbẹ tó ń pè, ká mọ nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀. So ó sì ní ẹjọ́ láti jẹ́, because báàgì tó lọ ń pè yẹn kò lè tù wá lójú. I keep saying something, wọ́n ní ṣẹ́rí àwa Nigerian youth tí a matured upstairs, èèyàn máa ṣe wá ní jàǹbá láàárín 24 hours àti gbàgbé ní pé kò ń ṣàwọn nìkan ẹ̀ ṣẹlẹ̀ sí. Imagine ẹni tó ṣe nǹkan tí ò dáa, ó tún fi peanut, ó fi ń tù wá lójú, àwa náà dẹ̀ ń gbà. Ó bọ́ ti ń ṣerú ẹ̀. Wọ́n sọ ọlọ́kan gbà tí mo pè wọ́n ní tá bá wo percentage àwọn tí wọ́n ń find justice fún bad ní tinútọkàn, àwọn Nàìjíríà tó wà ní overs ni tó wà ní outside Nigeria. Ṣé àwọn tá a jẹ́ mọ̀ Nàìjíríà tá wà ń lé báyìí báyìí, ìwà kò kàn mí everybody kàn wù. Tó bá ti fún wa ní nǹkan kékeré báyìí, a ti gbàgbé. So Mohbad kan fúnra rẹ̀ kò ní believe nínú àwọn tá a jẹ́ Nàìjíríà yìí tó wà nílé, tó lè pé wọ́n ṣe ń tọ́ mẹ́ta àwọn tó wà níta yẹn, àwọn gbogbo wọn ló seek justice. Ẹ̀yin náà ẹ wo orí ètò yìí, for instance, ẹ̀yin náà ẹ lè ka Population Nigerians tó ń pè, ṣé àwọn lẹ́yìn ká máa jẹ́ láǹkì àwọn foreigners náà pé wọn ò lè lé wa bá?
Bẹ́ẹ̀ni.
Àwọn lẹ́yìn ká máa top always because ọ̀dọ̀ wa ló ti ṣẹlẹ̀. Ìkòròdú tí kiri ṣẹlẹ̀, kò sẹ́nìbọ̀dì tó ń pè. Lẹ́kí àbí bóyá sọ pé ó ń gbé tó ti ṣẹlẹ̀, nobody tó call. So ṣé kò kàn wọ́n ni? A lè ń pariwo justice for Mohbad, ṣùgbọ́n àti lé láti kẹsàn-án ròde. So I don't just understand why Nigerian youth kò àdà ní ìjọba ń ṣe wá tí àwọn fún wa là ń tara fún ìjọba náà. Election náà dé, wá fún wa ní peanut, wá ní ká máa para wa. Àwọn pípò yìí kò sọ́wọ́ wọn nílùú yìí, àdẹ̀ lórí wa. So Alhaji Quadri tẹ́gbọ́n lọ́wọ́ ní alẹ́ yìí, ó wà òkè, but ẹ ká ti bẹ̀yẹ ká fi wò ó kí àdúrà kó mú wa lọ bẹ̀, bóyá wọ́n ti sanwó tán ni o, àbọ̀dáwó padà ni o, àmọ̀ wọn láti bẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣe, Mr. Batunde. Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò kan.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí mi nígbà táwọn nǹkan tó mú pé àwọn èèyàn wà lórí ètò ẹ̀ orí line. Ẹ ṣe gan, mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Lákọ̀ọ́kọ́, ṣèbí àwọn lọ́ọ̀yà ṣáà ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ́ọ̀yà daddy Mohbad ẹjọ́ wa lásán, wọ́n ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni, wọ́n gbọ́ wa.
Nípa ti mọ́tò, wọn bá wa fi ṣiṣẹ́ ṣe ẹ̀yẹ, wọn bá wa fi ṣiṣẹ́ ṣe. Dẹ̀ nípa ti ilé, ṣé àwọn kan daddy kan pè lẹ́ẹ̀kan mi ò bóyá Nàìjíríà náà wà, tí wọ́n ní Wùmí fẹ́ lọ sílé yẹn wípé kò ráyè wọlé or something. So tó bá jẹ́ pé ilé tó fi rent ni, ṣé yẹ yín, Wùmí ò ní padà lọ síbẹ̀ yẹn. Ṣèbí tó bá fi lé rent, tó lè ti kó kúrò, wọ́n á gbélé padà fún nílé, wọ́n á dẹ̀ fún, wọ́n á gbé kọ́kọ́rọ́ sílẹ̀ fún ẹni ìyẹn, because bí irú UK ní sẹ́bà ti kó kúrò nílé, tẹ̀tí kọ́kọ́rọ́ lẹ̀, you are not allowed to go to that place again. Ọ̀dà wa ṣe máa pọlọ́pàá fún yín ni wọ́n á fẹ́ mú kí lè fẹ́ wá mú bẹ́ẹ̀. Àtẹ̀tí tenancy agreement yín, ẹ̀ ti terminate ẹ̀, ẹ̀ dẹ̀ ti fi kọ́kọ́rọ́ sílẹ̀, ẹ̀ dẹ̀ ti kẹ́rù yín kúrò ńbẹ̀, tó kí lè tún wá? So tó bá yẹ pé Mohbad kọ́ ló nílé, tó dẹ̀ ti tilé pa, tó dẹ̀ ti gbélé padà fẹ́ni tó nílé, why tí Wùmí ṣe máa tún lọ síbẹ̀? Ṣe understand the logic tí mò ń try láti point out?
Bẹ́ẹ̀ni, bọ̀ bàbá Mohbad ló kàn sọ fún wa pé ọmọ òun kọ́ ló nílé, ó ní wọ́n rent ẹ̀ ní. Àwọn tó dẹ̀ sọmọ náà sọ bẹ́ẹ̀. Ó wá lè jẹ́ pé bóyá owó ilé yẹn ò tí ì tán ló fẹ́ gbé Wùmí lọ síbẹ̀. Ṣé ẹ̀kọ́ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà mà?
Ok, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀ nígbà míì.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ because wọ́n ló ti kó kúrò, wọ́n ti rent ilé mi fún un, wọ́n dẹ̀ ti wọ́n ní nǹkan tí mi gbọ́ ni pé wọ́n ló ti kó kúrò pé rented place ni, tó dẹ̀ ti gbé kọ́kọ́rọ́ lẹ̀. Nǹkan tí mi gbọ́ nìyẹn ní another platform, ṣé yẹ yín? So tó bá jẹ́ pé ó ti tó bá yẹ pé rent ẹ̀ ni, tó dẹ̀ ti gbélé sílẹ̀ tó ní, tó dẹ̀ ti ní gbogbo ilé tó ti ṣe kó gbogbo ẹ̀wọ̀ ẹ̀ kúrò, kí ló tún fẹ́ lọ mú bẹ̀ wá àtúnṣe wá jẹ́ kó wọlé? Kò tí yẹ yín. Ṣe àbọ̀ tó bá yẹ pé ilé tó ní ni tó yẹ yín, kò sẹ́ni kankan tó máa disturb ẹ̀ kó má wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó bá yẹ pé kò tí ì sanwó ẹ̀ tán, tó yẹ yín, tó yẹ pé tenancy agreement wọn kò tí wọn ò tí ì terminate ẹ̀, owó sì wà lórí ẹ̀, kò sẹ́ni tó máa ní kó má wọlé lọ́nà kejì.
Kó mọ̀ wá jẹ́ pé landlord rí i pé wàhálà ṣì ń lọ lórí ọ̀rọ̀ ọmọ ìyàwó, dákun mọ́ wọlé, wọ́n fi tiẹ̀ kó bá mi mọ́jẹ̀ kan lè lóko.
Honestly.
Ẹ ṣe, mummy.
So ọ̀nà méjèèjì ni. So kí lóyà bá wa look into the car.
Bẹ́ẹ̀
Ẹ ṣe, God bless you.
Tó ayé kó tó di pé a máa kúrò lórí ètò, kí nìkan tí gbogbo ẹ̀ sọ̀rọ̀ kan lórí ẹ̀ kan, ọ̀rọ̀ ní ṣókí tí a máa fi kúrò lórí ètò.
Ẹ ṣe ló.
Ẹ kú iṣẹ́ o. Greetings to Ayébọ̀bọ̀ and Adùfẹ́.
Fẹ́ sọ.
Mrs Queen Elizabeth.
Ẹ ṣeun ma, Mrs Queen Elizabeth. Ẹ ṣeun, ẹ kú fẹ́ tí ẹni sì lè ṣe wọ ojú òní tí yín ojú òní tí gbogbo QH family pátápátá.
Ẹ ní ṣókí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni pé, olóòtú, tí mo fẹ́ sọ náà ni pé ohun tí Ọlọ́run ọba ọba bò, ẹ̀dá kankan ò lè bò ó. Gbogbo tó bá dàbí ẹ̀tọ́ Mohbad tó di pé wọ́n fẹ́ bò mọ́lẹ̀ àbí wọ́n fẹ́ jẹ́ mọ́lẹ̀, one, èpè kọ́, wọn ò lè nísinmi, àṣírí wọn ò dẹ̀ lè bò, nítorí pé owó tí Mohbad lọ san ní part payment fún Range Rover yìí, ogún ẹ̀ ni. Kì í ṣe pé nìkan déédéé bùn pé ó yá gbà. Tó bá tiẹ̀ bùn gan, ó ṣiṣẹ́ kan tó fi mórí ẹni yẹn wú náà fi bùn pé gbà. Ṣùgbọ́n àwa gbọ́ nípa balance mọ̀ gbé wọn ti lọ san, wọ́n ti gbé mọ́tò kú ń bẹ́ẹ̀ ni àbí wọ́n ti lọ gba owó padà. Inú mi dẹ̀ dùn fọ́rọ̀ tí wọ́n mì last call sọ wípé nígbà tí lọ́ọ̀yà bàbá Mohbad gan ń gbọ́ wa, a mọ̀ pé ó ti wà lára iṣẹ́ táwọn lọ́ọ̀yà máa ṣe. Bẹ́ẹ̀ náà ni nípa Lexus Mohbad náà tí a fìwà kan gbọ́ pé Dàrúsà ń gbé kiri nígbà kan tó lóun ò wá mọ́tò kankan kiri. Ṣùgbọ́n èmi mọ̀ wípé mọ́tò yẹn, Wùmí ti lọ san balance mọ́tò yẹn, wọ́n ti lọ wà pamọ́, nítorí pé ọwọ́ ìyá Wùmí ni owó wà, ọwọ́ àbúrò ìyá Wùmí lówó wà. Wọ́n ti withdraw, wọ́n ti lọ gbé mọ́tò yẹn pamọ́, torí gbogbo Wùmí, gbogbo tó ń ṣe Wùmí, olóòtú, property ni. Gbogbo property Mohbad ó wọ Wùmí lójú àti ìyá Wùmí. Ó ní gbogbo tó ń ṣe débi pé ó fi di pé Mohbad ẹ ẹ gbogbo owó iṣẹ́ tó ṣe, gbogbo oṣù tó bá lọ, àkáǹtì ìyá Wùmí ló ń lọ. Ogún Mohbad ni wọ́n fojú sí, ogún ẹ̀ ni wọ́n ranjú mọ́ wípé káwọn máa control ẹ̀, torí pé gbogbo tó bá ti àwọn làwọn ní. Wọ́n sọ pé gbogbo ilẹ̀ táwọn rà fún pé orúkọ Liam ló wà ń bẹ̀. Liam tó sì lọ ṣe DNA test ẹni kò ṣe tó ṣe, a lè gbọ́ mọ bàbá Ọ̀ṣun, kò possible. So ìtẹ́mi ó sọ náà ni wípé lágbọ́rọ̀ Ọlọ́run, justice for Mohbad, Ọlọ́run ọba òkè á fún gbogbo wa ṣe.
Àmín, àmín. Ká máa lọlé ló ṣẹ́kù.
Ó dáa, ẹ ṣe olóòtú. Ẹ kó tó di pa àmọ́ lọlé, àdúrà tí mo ṣe náà ni pé gbogbo àwọn QH family pátápátá, àtàwọn tó ń wò wá, àtàwọn tó ń wò wá, lágbára Ọlọ́run bá òkè, gbogbo bá ṣe ń dá sétò pé kó lè dá náà ni àwa ní rí iná ọmọ, iná ọmọ tó wà Àwa sáré ọmọ.
Àmín, àmín. Àmín.
Kó tó dìgbà tá a tún àjọ máa pàdé, lórúkọ mi Abímbọ́lá Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, àti lórúkọ Àdùfẹ́ Eléwì là ń kí wa pé ire o, ire lójú ó mọ̀ rí láṣẹ Èdùmàrè.
Àmín. Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn o. A jẹ́ pé eré gbogbo àti gbogbo ọ̀rọ̀ míì tẹ́ bá fẹ́ sọ, ẹ fi ránṣẹ́ sí wa, òun la máa play ní People's Opinion. A pàdé ní abala ti People's Opinion lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.